Ilẹ̀ Haúsá ni, bàbá Bọ́lá Ahmed Tinubu? Ṣé àwọn Fúlàní ṣáwọn ló ní Haúsá ni? Àwọn tí wọ́n ń pààyàn, àwọn tó jẹ́ wípé oníjàgídíjàgan ni wọ́n, àwọn tó jẹ́ pé ẹ̀mí èèyàn ò jọ lójú, àwọn tó jẹ́ pé tẹ́ bá pa màálùú wọn ẹyọ kan, wọ́n á fi èèyàn 20, wọ́n á fi rọ́pò.
Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Wọ́n pa ọba mẹ́ta, bàbá Tinubu, ẹ̀ address ẹ̀. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, ẹ̀ address ẹ̀. Nǹkan tẹ́ wá sọ nísìnyí wípé kẹ́ fẹ́ fún wọn nílẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ rí story ilẹ̀ Haúsá ni, bàbá Bọ́lá Ahmed Tinubu? Ṣé àwọn Fúlàní ṣáwọn ló ní Haúsá ni? Ṣèbí àwọn tó ní ilẹ̀ Haúsá, ṣèbí Haúsá ni wọ́n tán ní culture and tradition àwọn tí wọ́n ń ṣe kó tó di wípé Usman Dan Fodio wọ àárín wọn, kó tó di wípé àwọn àgbààgbà àwọn Haúsá tí wọ́n ríran, tó jẹ́ wípé wọ́n fi gbogbo àwọn ọgbọ́n àrékérekè, wọ́n fi jọ wọnú ara wọn tó fi ráyè kọ́ńkà ilẹ̀ Haúsá. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ bàbá Tinubu la ní ká wá bá wọn dá sí, nítorí wípé a gbọ́ nǹkan tí bàbá wa Tinubu sọ. Bàbá wa Tinubu ní wípé láti yanjú gbogbo ìṣòro tó ń kọlu ọmọ káàárọ̀ oòjíire nípa báwọn agbénipa bí wọ́n ṣe ń da àwọn èèyàn láàmú, tí àwọn Fúlàní tí wọ́n ń fi ẹran tí wọ́n fi ń jẹ oko ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, tí wọ́n jẹ́ kí àgbẹ̀ lè lọ sóko, tí wọ́n jẹ́ káwọn ènìyàn kọ́ lè máa lọ sí ìletò kínní sí ìletò kejì, tí àfi nífọ̀kànbalẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu ní solution sí gbogbo nǹkan yẹn ni wípé kí wọ́n fún àwọn ọ̀daràn, kí wọ́n fún wọn nílẹ̀, kí wọ́n fún wọn nílẹ̀ láti fi máa da màálùú wọn sí. Ilẹ̀ bo? Ṣé ilẹ̀ káàárọ̀ oòjíire ni àbí ti bo? Ẹ wo bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣe rí mission Usman Dan Fodio tí ó fẹ́ wá gbalẹ̀ onílẹ̀ tẹ́ fẹ́ bá wọn complete, ọ̀run ò ní jẹ́ o. Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí ẹ̀yin ò rí, àwa ọmọdé yìí a lè rí ká máa pè yín ṣàkíyèsí, àmọ́ tẹ́ ẹ bá ń sọ pé ẹ̀ ní gbọ́ wa, nǹkan burúkú á ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ń pààyàn, àwọn tó jẹ́ wípé oníjàgídíjàgan ni wọ́n, àwọn tó jẹ́ pé ẹ̀mí èèyàn ò jọ lójú, àwọn tó jẹ́ pé tẹ́ bá pa màálùú wọn ẹyọ kan, wọ́n á fi èèyàn 20, wọ́n á fi rọ́pò. Ẹ fẹ́ kó wọn wá bá àwọn ọmọlúwàbí, ẹ fẹ́ kó wọn wá bá àwọn ọmọ káàárọ̀ oòjíire kí wọ́n lè tún máa túbọ̀ fi ayé ni wọ́n lára sí. Kí la ṣe gan tó fi ń fikú pa wá? Kí ni mission gbogbo àwọn agbénipa tó wà nínú igbó sọ́mọ Yorùbá? Ṣebí nítorí pé wọn ò rí ibi tó fẹ́ settle down sí ni? Ilẹ̀ promise land tí Usman Dan Fodio promise wọn lọ́jọ́sí, ṣebí ilẹ̀ Yorùbá ni? Ẹ̀yin lẹ wá fẹ́ bá wọn fulfill gbogbo mission wọn, bàbá Bọ́lá Ahmed Tinubu, àbí wọ́n ti ń tàn yín? Ṣé ẹ mọ̀ wípé lẹ́yìn tó mẹ́ta ìlara orúkọ yín tán gbé orúkọ yín sí airport àwọn Niger, àwọn Mali, ìyẹn àwọn Fúlàní tí wọ́n wà nínú oko, àwọn family wọn tí wọ́n ń pa wá nípakúpa, tí wọ́n gbé orúkọ yín síbẹ̀ lára airport? Kí ló dé táwọn Fúlàní ò lè jẹ́ kẹ́ change orúkọ airport Lagos International Airport tó jẹ́ pé ti Niger lọ gbé orúkọ yín lọ? Ṣebí Murtala Muhammed ní Lagos International Airport? Why tí wọ́n wá fi ṣe Tinubu International Airport tó jẹ́ wípé ti Niger tàwọn Mali, Chad lọ́hùn lọ fún yín? Tó wọ́n mọ̀ pé ibẹ̀ yẹn oko aṣálẹ̀ ni, kò sí nǹkan kan bẹ̀. Wọ́n mọ̀ wípé kò sí nǹkan kan bẹ̀, wọ́n fẹ́ ṣe switching. Ẹ wá lẹ́ẹ̀fẹ́ fún wọn nílẹ̀ kí wọ́n máa fi ṣe open grazing, so kọ́ lè túbọ̀ máa da màálù sí títì dáadáa. Wọ́n sì wà lọ́nà jíjìn gan, màálù ò jẹ́ kárìn títì. Tẹ́ bá wá fún wọn nílẹ̀, kódà gan màálù gan ají wa láàárọ̀ kùtùkùtù, màálù á máa gbẹ́nu sí window báyìí, á máa pariwo mẹ́ẹ̀ẹ́ síyàn lórí lóru, lọ́sàn-án, lálẹ́. Nígbà yẹn tó ti dibẹ̀ mú, tó ti gbẹ̀rẹ̀gẹ̀jẹ̀ jígẹ̀ síbẹ̀, ibi tó ẹ̀ tí ìdìmú gan, báwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ready láti pa àwọn tó wà ń bẹ̀rù bèrè tàṣẹ wípé ẹ wá fún wọn nílẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé gbogbo àdéhùn tẹ́ lọ ṣe fún wọn nìyẹn kó tó di pé ẹ gbapò ààrẹ? Bàbá wa, ẹ má máa ṣe nǹkan tí ò lè work sẹ́ ẹ̀. Lọ́jọ́sí tí àwọn ológun tí wọ́n gba ìjọba lọ́wọ́ àwọn Niger Republic, Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin ni leader of ECOWAS? A mọ gbogbo ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, ẹ a mọ gbogbo ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, tẹ́ fẹ́ kó gbogbo àwọn nǹkan ogun lọ bẹ̀ láti lọ gba àwọn tó gba ipò lọ́wọ́ ààrẹ. Àmọ́ àwọn tó wà nínú igi imú wa tí wọ́n ń pa wá, ẹ gbégbèsè. Ṣé ẹ rí gbogbo ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé nígbà táwọn ológun gba ìjọba lọ́jọ́sí? Irú ìgbésẹ̀ yẹn tẹ́ ẹ bá gbé nílẹ̀ káàárọ̀ oòjíire, ó possible káwọn agbẹnipa tán, torí pé wọ́n á lọ. Àti pé bàbá wa, àwa tún ní solution kan. Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa Ìgbòho Òòṣà sọ ni? Bàbá wa Gani Adams lógun ọ̀fẹ́, àwọn náà wà ń bẹ̀ ṣe bọ́kọ lẹ́tà sí yín. Wọ́n ní wípé kẹ́ ẹ fún àwọn ní owó rabiti, láàrin 6 months àwọn máa lé àwọn Fúlàní lọ. Wáyì tí ẹ dá bàbá Gani Adams lóhùn, tẹ wá choose wípé kẹ́ fún wọn nílẹ̀, kẹ́ fún àwọn agbénipa, àwọn tí wọ́n ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn, àwọn tó jẹ́ pé àtọmọdé àtàgbàlagbà àtonílé àtàlejò kò jẹ́ nǹkan kan lójú wọn. Ẹ wá fẹ́ gbà wọ́n láyè dáadáa, ẹ wá fẹ́ sọ ọ́ di ibi tá ò gbingi sí igi wù níbẹ̀. Ẹ wá kúkú wá fẹ́ gbé ilẹ̀ ọmọ káàárọ̀ oòjíire pátápátá, ẹ wá fẹ́ gbélé wọn lọ́wọ́. Mission wọn náà ni pé kí wọ́n wá sínú ìgboro tipẹ́tipẹ́. Mission wọn náà ni wípé kí wọ́n fún wọn ní ilẹ̀ by force by fire, kí wọ́n lè máa kó màálù wọn jẹ, kó kán bá lè máa tàn káàkiri, kán bá lè máa fi by style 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 pa gbogbo àwọn ọmọ nílùú. Wọ́n sì wà nínú igbó reserve gan, wọ́n ń pa gbogbo àwọn ọmọ nílùú. Bèlè tàṣẹ wípé tó bá wá wọnú ìgboro wa láwọn tó jẹ́ wípé wọ́n máa ń gbébọn, wọ́n máa ń gbé àdá, tí ẹ̀ tí ì rí nǹkan kan ṣe sí. A sọ fún yín, bàbá wa Tinubu, ṣẹ́yìn lẹ̀ ń rule? Èmi ò sure pé ẹ̀yin lẹ̀ ń rule. Tó bá jẹ́ wípé ẹ̀yin lẹ̀ ń rule ni, báwo ni àwọn agbénipa ṣe máa dún màwúrú màwúrú? Gumi wà ń bẹ́ẹ̀, ó ń sọ pé kẹ́ wá negotiate pẹ̀lú àwọn agbénipa. Ẹ order pé kán lọ gbé Gumi. Why tí ẹ order wípé kí wọ́n lọ gbé Gumi? Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀yin olóṣèlú, ẹ yé máa fi ẹ̀mí àwọn èèyàn máa fi play game, ẹ yé máa fi ẹ̀mí wọn ta kite, bí wípé ẹ̀ ń fi ẹ̀mí àwọn èèyàn ta kite. Nítorí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ mọ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Ìlú tó ń ṣiṣẹ́ dáadáa, á mọ ìgbésẹ̀ tó máa ń gbé táwọn agbénipa bá ń dà wọ́n láàmú. Wọ́n á sì kí ọ gbogbo border wọn, wọ́n á kó gbogbo àwọn military síbẹ̀ láti má jẹ́ káwọn àjèjì wọlé. Àmọ́ gbogbo àwọn tí wọ́n ń wọṣọ tó ń pera wọn ní military, ṣe báwọn tó ń gbé àwọn ọmọ káàárọ̀ oòjíire pa ni. Tó bá dẹ̀ ti rí àwọn ara wọn náà tó fẹ́ wá join wọn, wọ́n á ya sílẹ̀kùn fún wọn gbarawúyá. Àwọn ọmọ káàárọ̀ oòjíire, wọ́n ń kú ikú burúkú. Ẹ dúró náà, bàbá wa, jẹ́ kí n bi yín ní ìbéèrè kan. Àwọn tó jẹ́ pé a ti kọ sínú ìtàn wípé àwọn ló ń pa wá, àwọn tó jẹ́ wípé láti ayébáyé láti máa ń gbọ́ nínú history wípé wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa, wípé gbogbo ikú tó fi ń pa wá yẹn, wọ́n reduce the population wa ni. Ó wá di orí ẹ̀yin bàbá Tinubu. Àwọn wọ̀nyí nísìnyí wá fẹ́ wá kó mọ́ wa, ẹ fẹ́ kó wọn mọ́ wa. Abẹ́ mọ̀ wípé tẹ bá ti fún wọn nílẹ̀ káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ mọ̀ wípé wọ́n máa di gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀, wọ́n máa wùyẹ́ ni, wọ́n máa pera wọn lónílé. Àwọn tó jẹ́ wípé àwọn ìjọba ìlú òkèèrè gan, wọ́n kàn sí fún wọn ní kọ́kọ́rọ́ Nàìjíríà dání, wọ́n ti ń pera wọn lónílé. Àwọn àtọ̀húnrìnwá tó ń rìn wá láti máìlì 15 tí wọ́n lọ máa lálẹ̀ fún àwọn family wọn nílẹ̀ Chad, nílẹ̀ Niger, tó wọ́n ń wá sílẹ̀ káàárọ̀ oòjíire tó ń lalẹ̀. Ẹ rí sórí ilẹ̀ Haúsá ni, bàbá Bọ́lá Ahmed Tinubu? Ṣé àwọn Fúlàní ṣáwọn lọ ní Haúsá ni? Ṣèbí àwọn tó ní ilẹ̀ Haúsá, ṣèbí Haúsá ni wọ́n tán ní culture and tradition àwọn tí wọ́n ń ṣe kó tó di wípé Usman Dan Fodio wọ àárín wọn, kó tó di wípé àwọn àgbààgbà àwọn Haúsá tí wọ́n ríran, tí tó jẹ́ wípé wọ́n fi gbogbo àwọn ọgbọ́n àrékérekè wọ́n fi jọ wọnú ara wọn, tí Usman Dan Fodio tó fi ráyè kọ́ńkà ilẹ̀ Haúsá. Ṣé ẹ mọ̀ pé ní èní yìí kò sí ọmọ indigenous Haúsá kankan nísì tó ń jẹ ìjòyè, tó ń jọba nílẹ̀ Haúsá mọ́? Àwọn Fúlàní ni. Tẹ́ ẹ bá tún wá wọlé Yorùbá, ní part ilẹ̀ Yorùbá kan náà, àwọn Fúlàní ń jẹ ọba ń bẹ̀. So nísìnyẹn wá fẹ́ fún wọn nílẹ̀ kí wọ́n wá kó màálù wọlé ẹ láti bẹ̀ lọ, kọ́ máa fi màálù gbabúlé sábúlé. Gbogbo àwọn ìgbèríko tí ojú gọ́ọ̀mẹ̀ntì ò tó, tó jẹ́ wípé kò kí ń séyàn tó ń lọ síbẹ̀, tó jẹ́ wípé gbogbo àwọn tó wà ń bẹ̀ gan ẹ̀ mọ orí ikú tó fi ń pa wọ́n, tó ti gba ìgbèríko máwọn ìyá yẹn lọ́wọ́. Gbogbo àwọn abúlé tó súnmọ́ igbó reserve, ṣe mọye bí àwọn Fúlàní ṣe lé wọn lọ? Wọ́n pa ọba mẹ́ta, bàbá Tinubu, ẹ̀ address ẹ̀. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, ẹ̀ address ẹ̀. Nǹkan tẹ́ wá sọ nísìnyí wípé kẹfẹ́ fún wọn nílẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ lè ṣe bẹ́ẹ̀, èèwọ̀ ni. Tẹ́ ẹ bá fún wọn nílẹ̀, ẹ ti fọwọ́ ara yín, ẹ ti fi pé ṣonṣo ṣonṣo gan ti wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ tún wá fẹ́ fi ṣonṣo sí i. Ẹ àwọn alágbára ilẹ̀ Yorùbá, wọ́n ti announce lórí ayélujára wípé àwọn ṣetán láti lé wọn lọ. Èyí lè tẹ́ máa fi fún wọn nílẹ̀. Ẹ dáhùn sí àwọn tó ń sọ wípé àwọn ṣetán, tí ò bá kí ń ṣe politics game, tó bá jẹ́ wípé ẹ̀yin lẹ̀ ń rule lóòótọ́ lóòótọ́, tẹ́ ẹ wà lórí ipò ààrẹ, àwọn alágbára tó lágbára pọ̀ nílẹ̀ Yorùbá tó ń ṣetán, tẹ́yìn náà bá ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Bàbá wa Gani Adams ní kẹ́ fáwọn lówó, wọn láwọn máa lọ flush wọn dànù. Ẹ respond sí bàbá Gani Adams. Bàbá wa Ìgbòho, àwọn láwọn ò fẹ́ owó, wọ́n ní kẹ́ bá ti fún àwọn ní authority, wọ́n láwọn máa lọ lé wọn lọ sí dànù sí gbó tèfètèfè. Ẹ respond sáwọn yẹn. Èyí tẹ́ máa wá fi fún wọn nílẹ̀, nítorí ẹ fún wọn nílẹ̀ ò ní pé kí ikú tán. Ẹ bá fún wọn ní gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n máa fi kó màálù kiri, ìyẹn ò ní pé kí wọ́n yé fi kú pọmọ Yorùbá, torí gbogbo èrò ọkàn wọn ni wípé ká má sí lórí ilẹ̀ mọ́ pátápátá. Anáwọn kan fẹ́ gbalẹ̀ wa, ẹ̀yin sọ wípé ẹ fẹ́ fún wọn nílẹ̀ láti fi negotiate. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ funfun yìí náà ni Buhari ti fẹ́ try kó tó lọ, ká tó kéyìn lé lórí pé láyéláyé kò jọ́, ọwọ́ fẹ́ fi ṣe ọmọ náà làrán síná? Tó bá jẹ́ wípé mission ẹ̀yin àti àwọn Fúlàní ni wípé àsìkò tẹ̀yìn débẹ̀ o ní kó wá gbalẹ̀ Yorùbá pátápátá, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ sọ fún wọn pé kò ṣeé ṣe. Aláwa generation tá wà yìí sẹ́ẹ̀, generation sọ̀rọ̀ sókè ni àwa a nílájú tí wá kalẹ̀ báyìí kí tàlùbọ̀ kókó sí. Bàbá wa, ẹ gbóhùn lẹ́nu wa, ẹ gbọ́ gbogbo nǹkan tá à ń sọ. Ẹ pé àwọn alágbára, ẹ dẹ̀ ní gbogbo àwọn oríṣiríṣi nǹkan tẹ́ lè fi lé wọn lọ, torí lọ́jọ́ sí àmọ́ irú ìtú tẹ́ fẹ́ pa kí gbogbo ayé tó máa pè yín pé kẹ́ má dá sí ọ̀rọ̀ àwọn tó gba ìjọba, pé wọ́n ń fìyà jẹ wọ́n lọ́ọ́ ṣe gbàjọba. Irú ìtú tẹ́ fẹ́ pa yẹn wá ìtẹ́ ẹ̀ pa lásìkò tá a wà yìí, tẹ́ wá fẹ́ fi ilẹ̀ replace ẹ̀. Ah, bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹ̀ lámọ̀. Ẹ má jẹ́ káyà yín já. A ti sọ fún yín pé tíjọba yẹn bá ti wọ̀ yín lọ́rùn, a ní kẹ́ gbé wá ká help yín. Èmi Adéyọkẹ́ Kúnṣẹ́ Bàṣẹ́, a ṣetán láti help ìjọba yín kí orúkọ yín kó lè wọ inú ìwé ìyè. Ẹ má bà orúkọ yín jẹ́ o, bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ má jẹ́ káwọn Fúlàní máa tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n láti bà orúkọ yín run, láti bà orúkọ yín jẹ́ ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ mọ gbogbo file tẹ́ jókòó tì, ẹ rí wípé gbogbo ẹ̀ ìṣe 419. Bàbá wa, ẹ padà sílé. Ṣé ẹ mọ̀ pé kẹ́ tó lọ, bá ṣe fàyín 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 náà nìyẹn tẹ́ ẹ fà. Àmọ́ nísìnyí ẹ ti lọ, àwa ń sọ fún yín wípé tí ìjọba yẹn bá ti pọ̀ jù, tó ti wúwo jù yín lọ, tẹnu yín ò tọ́rọ̀, tó jẹ́ pé yín kọ́lẹ̀ ń control, tó jẹ́ pé yín kọ́lẹ̀ ń rule, tó jẹ́ pé àwọn kan wà lábẹ́ ìgò tó ń jẹ́ jíìnì tí wọ́n ń dà yín ríboríbo.
Ìyá wa Rẹ̀mí Tinubu, ìyá wa Rẹ̀mí Tinubu.
Ẹ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ o. Tẹ́ mọ̀ wípé àwọn people yìí náà ni wọ́n fi ẹrẹ̀ ń yí orúkọ wọn láti ìgbà tí bàbá yẹn sọ pé òun fẹ́ lọ gbàjọba. Láti ìgbà tí bàbá yẹn ti ń dipò ààrẹ làwọn people yìí ti ń fi ẹrẹ̀ yí orúkọ bàbá yẹn títí tí dásìkò yìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ máa ṣàìgbọràn, ẹ jẹ́ máa ṣàìgbọràn. Tí ẹ bá lọ fún àwọn Fúlàní nílẹ̀, ìbínú Olódùmarè òun lẹ̀ ń kọ lẹ́tà sí yẹn. Gbogbo àwọn ọmọ tí wọ́n kó lọ, Gumi negotiate pẹ̀lú àwọn bandits, ẹ lọ gbé. Tí ẹ bá ti gbé Gumi, ẹ máa mọ ibi tán wà. Ẹ kó gbogbo àwọn military lọ, àwọn ológun, ẹ kó wọn sẹ́yìn kí wọ́n lé gbogbo wọn dànù. Ẹ gbọ́dọ̀ fún ẹnikẹ́ni nílẹ̀ kankan, nítorí pé mission wọn náà ni wípé kí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire.
Ìyá wa Rẹ̀mí Tinubu.
Mo pè yín ṣàkíyèsí, ẹ jẹ́ tètè pe ọkọ yín ṣàkíyèsí, nítorí wípé gbogbo aṣọ àlà tí wọ́n wọ̀ táwọn Fúlàní tí ń tepo sí tepo sí, kó má wàá jẹ́ pé lásìkò tá a wà yìí, black oil náà máa wá yí sí finally, náà máa yí lé lórí. Bàbá Tinubu, tẹ́ ẹ bá lè ṣọkùn akin, àníjọba tẹ́ ẹ wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí ẹ bá lè ṣe ọkùn akin, tí ẹ padà sílé, ẹ rí wípé orúkọ yín ó máa mọ́, ọ̀run gan á yọ́nú sí yín. Nítorí pé tí ẹ bá bojú wẹ̀yìn nísìn, kí ẹ wo ẹ̀yìn wò, kí ẹ wo bí ìyà ṣe ń jẹ àwọn ìran yín, kò kí ń ṣe ìyà nìkan o, àti ikú ribiribi tó ń pa àwọn ìran yín. Tí ẹ bá fi orúkọ rere sílẹ̀ lọ, tí ẹ yí padà, tí ẹ wá ran ìran yín lọ́wọ́, orúkọ yín ò ní tán nínú ìtàn. Bẹ́ẹ̀ sì ni tí ẹ bá gbègbèsè yìí, Ẹ ní kúkú kankan bí kò kì í ṣe yíyè. Àní rí ètò yìí jù báyìí lọ. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ bá wa pín ètò yìí o. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dìre.
Tó ẹ mà káàbọ̀ o, títí wá dìgbà míì táwọn ìjọba àfojúrinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ má bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.